Àníyá mẹ́ta, àníyá mẹ́ta, àníyá mẹ́ta. Àdìtú ọmọ níjẹ́ bẹ́ẹ̀, ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ló lè mọ̀. Àníyá mẹ́ta, àníyá mẹ́ta, àníyá mẹ́ta. Ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn. Àní bí wọ́n bá bú ni lẹ́yìn bá sí lé, ọmọ ẹni agbó àṣẹlédè lẹ́yìn ẹni. Ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn. Lẹ́yìn àníyá mẹ́ta, àníyá mẹ́ta, àníyá mẹ́ta. Àdìtúlọ̀ rẹ̀ o, ọlọ́gbọ́n ló lè yé àwọn ọmọ wa sí mọ̀. Ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn. Ẹni bá fẹ́ kọ́gbọ́n kọ́gbọ́, ẹni tí ó bá fẹ́ kọ́gbẹ́ gan. Àníyá mẹ́ta, àdìtú ńlá lọ́rọ̀ yìí jẹ́. Àníyá mẹ́ta, àníyá mẹ́ta o. Ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn, ọmọ mẹ́sìn.
Dúró ń bẹ̀ o. Ẹ̀yà ẹ̀yàn ọmọ. Ẹ bá pe bàbá yín yẹn. Irọ́ mọ́ bínú ẹ dáhùn. Ẹ ṣeun. Aya mi.
Wọ́n máa ń pè mí.
Ìwọ bò, èmi ni wọ́n ń pè.
Ẹ wo, gbogbo wa ni wọ́n ń pè.
Gbogbo wa ni kí ni?
Ǹlẹ́ o arábìnrin. Ẹ dákun, orúkọ rẹ ti ń jẹ́?
Ẹwà tó mi ni.
Ẹwà tó mi. Orúkọ amóhóró ni àpèjá àsìmọ́ yẹ̀yàn. Orúkọ rẹ ló rò ọ́. Ẹ̀yìn dákun. Ọ̀dà. Inú mi ò bá mọ̀ dùn púpọ̀ bó o bá lè fààyè ọ̀rọ̀ lẹ̀ ní wòye ọ̀la. Ká pàdé ní pópó ọkọ̀ móríyàn lẹ́yìnkùlé ìfẹ́.
Kò burú o.
Ọ̀dà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tí mọ́jú. Èèyàn ní òkúkú wo ibi tá a wà. Ó ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀kàrẹ̀.
Ọwọ́ yìí là wà, ẹ̀yin lọ́kọ́ wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Òwò lára lágbàlá ọ̀la ní o.
Ọmọ
Ẹwà ṣé wọ́n nìkan ni?
Ẹ kí ló dé, kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe? Ṣé wọn nìkan lọmọge tí ń bẹ lábúlé wa ni? Tó fi jẹ́ pé gbogbo àwọn ọkùnrin tó bá ti lọ ṣe lójú wọn máa mú hàn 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 hàn. Kí ló dé? Àwọ̀ èsì yẹn ni àbáwọ̀ ọ̀dà tó
Bẹ́ẹ̀ ni o.
Àtúgbẹ́ tuntun dé. Àtúgbẹ́ tuntun dé.
Ẹ sọ gbàgbé ń tọ́sí fún mi nígbà tí Abídèmí.
Wọ́n yọ mí lẹ́nu, ẹni tó wá wá ń bẹnu lé.
Ẹwà tó mi, fọkàn rẹ balẹ̀. Kì í ṣe pàṣàkẹ́ náà ni mo wá wá tẹ́lẹ̀. Ẹwà tó mi, ìwọ náà mo fẹ́ béèrè lọ́wọ́ Àṣàkẹ́.
Ajá ni ó jẹnu rẹ̀. Wambi, sítorí pé ọba mi ń ta tó ọbọ̀ rẹ̀ mi lọ́wọ́ sọ wóróworó. Wambi, èwo ni ẹ̀rín àsàsàmọ̀sí tíwọ̀ náà rin? Ẹ́ ọmọ fojú mú wọn mọ́lẹ̀, fojú mú wọn mọ́lẹ̀. Wambi, síwọ̀ nìkan ni. Ẹ kí ni?
Ẹwà tó mi, ẹwà tó mi, ìwọ Àṣàkẹ́ ojú rẹ.
Ẹwà wo ló ń fẹ́ ọwọ́ àná nìkan.
Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe fún mi lọ́dọ̀ làgbà yìí. Wo sọ́rẹ́ tí ò bá fẹ́ mi rí ìkẹ́ kò ní sojú méjì. N ò fẹ́ kọkùnrin mọ́ ọ̀rànjú kọ̀ọ̀kan báyìí kiri. Sóòsì àárí mo ti ń gbọ́ àwọn fìrìfìrì kan ń pa rẹ̀. Mo ń gbọ́ fìrìfìrì, wọn ò ní sọ báyìí. Wọ́n mọ̀ sọ tó bá yá. Àmọ́ sọ́tọ̀ báwọn pọ́n fẹ́ mi rí ìkẹ́, ó fi ògùn búra fún mi bíi pé ọ̀ọ́nì ìfẹ́ mi kọ́ ọ fóbìnrin mi. Pé tó bá ti dánrú ẹ̀ wò kógun pọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí kí Ṣàngó pọ́ bó ti pagi. Èwo lọ́kọ̀ọ́ mú mi méjì.
Àríkẹ́, sọ láwọn tó wá ń rojọ́ mi fún ọ, wọ́n wá ń bà mí jẹ́ lọ́dọ̀ rẹ ni. Ṣé yẹn lè rí irú ẹ báyìí kó lóun ò róbìn? Ìwọ gan mo fẹ́ fẹ́, àmọ́ ìjọ lọ yọjú sí mi lọ́dẹ̀ wa ká tiẹ̀ fara rora.
Wọ́n yọjú. Kí la dé?
Àríkẹ́, inú ń lọ mi.
Inú.
Dákun ẹ, mo fẹ́ sáré sẹ́yọ̀.
Ẹ kò burú.
Dákun.
Kò sẹ́yọ̀.
Ajá ti gbé lẹ́nu lọ́kọ̀ lè sọ̀rọ̀ mọ́.
Gbọ́kọ́gbọ́kọ́ ibi ọba sọmọ ni ọlọ́rẹ̀ tú.
Kí ló dé? Ẹ sì wá ń pariwo lé mi lórí. Ẹ wò, ẹ má dẹrù tí èṣe tèmi lé mi lórí o. Mò ń ṣe kọ́rí ọmọ bàjẹ́, kọ́rí ọmọ bàjẹ́. Ẹ wá fẹ́ gbé ohun tí èṣe tèmi lé mi lórí. Ẹ wò, ẹ ṣọ́ra yín o. Bẹ́ẹ̀ sì ni n tí ò yé yín ó pọ̀ ju n tó yé yín lọ.
Wọ́n mọ̀ ń pè é.
Ọ̀pọ̀ ló ṣe bó ṣe ń tẹ́lẹ̀ mi o. Ń wọ́n ọkùnrin dalẹ́rú dalẹ́rú yìí. Ṣé o fẹ́ dàrí èmi àtọ̀rẹ́ mi rú ni? Kí ojú kí ló fẹ́ kásàkẹ́ máa fi wò mí? Ẹ̀yin ọkùnrin olójú kòkòrò lójú kò mú kò lọ. Wò ń jẹ́ tí o bá tún gbé ẹnu rẹ tó bá tún kọnu sí mi, ìbànújẹ́ ni ó gbẹ̀yìn. Olórí burúkú ọkùnrin nìwọ yìí. O fọ̀rẹ́ mi sílẹ̀ ń bẹ̀ òun sáré tẹ̀lé mi. Kí ni ìdánilójú wípé tó bá rẹ́ni tó tún rẹwà jèmi lọ, ò ní sáré tẹ̀lé ìka ọkùnrin. Padà síbi tó ti ń bọ̀.
Ẹ wà á gbọ́ fẹ́.
Ẹwà òṣìwò. Ẹ̀yọ́ tó ń bọ̀ wá ṣe ni ọ̀rẹ́ yọ lẹ́tìlẹ́tì wẹ báyìí.
Ó ń gbẹ̀mí ni.
Ó ṣèyàn gidi ọwọ́ alógun àti Ṣàngó ọ̀nà pọ̀.
Àti kí wá ni? Ṣé wọ́n nìkan wá ni? Ṣé wọ́n nìkan ni? Gbọ́kọ́gbọ́kọ́ Bó ṣe rí
Lọ́rẹ̀ eré o. Àwọn nìkan ló ní àwọn gbogbo àwọn ọkùnrin ìlú yìí mọ́ lọ́rẹ̀ yọ kúrò ń bẹ̀ o.
Ṣé ẹ rí ṣé ẹ rí àgádágodo tó fi dè wọ́n ní kẹ́ni ó ṣí o.
Àní ẹ̀gbọ́n mi
Kó lè rè o. Lọ́rẹ̀ o, mọ́ mọ́kàn tèmi o.
Ẹ̀gbọ́n ẹ̀wà ẹ̀wà o. Kò hun ni, kò hun ni. Ìmọ̀ ń dòyìí ká ní lọ. Àti pé à ń pọ̀rọ̀ yìí lówè. Ìtì ńlá ronú o. Èmi ò wá wọ̀rọ̀ kan fi ṣàdá sọ́dọ̀ tèmi o.
Tẹ̀lẹ̀
Àfi kí gbogbo wa yá mọ́ tá a sì sí. Ẹ jẹ́ sọ.
Kó o tó wí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ aróńkájú.
Ọmọ òbí kò pọ́nbò àti ọmọ làárọ̀ kí alọ́gun yọ̀ tó wàràpá bóòlù ti rí lẹ́nu rẹ̀.
Ẹ̀gbọ́n mi, wọ́n yé ìdàpọ̀.
Ibi tó ti rí pé iṣẹ́ ńlá la kọ̀ọ̀kan ń ṣe nù. Ṣé o mọ̀ pé ẹmu ń tọpẹ́ òpùrọ̀ ń tàkó, àmọ́ kò sí ìtò rọrùn nínú méjèèjì. Òpó ẹmu á le á dúdú bí, àmọ́ ńgbà míì òpó ẹmu bá le tí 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 òpó ẹmu á sì tún rọ̀ bẹ́ẹ̀.
Alábàbìnrin òní pọ̀, àbọ̀ oúnjẹ tó bá tó fẹ́ ìyá wa, bàbá tẹ̀ ń sọ, tẹ̀ ń sọ.
Àmọ́ bí ẹyá àwọn obìnrin mi ní ń pariwo lágbàlá o, lọ́ọ́ pè kan wá fún mi lóhùn.
Ó sì gbé bí adélé epo àbẹ́kù nìyí tẹ́ wá délé ọlánìsí tẹ́ ń yọ ṣẹ̀gá láyà bí ìgbàdì eré pàdé ìdígan lébi ẹnu ọ̀gán yan ẹ sággun.
Ìyá, ọ̀rọ̀ ń ti pọ̀ jù.
Èmi.
Ṣebí ó jẹ sọ́wọ́ àmọ́ bú wọn ni, ó mọ̀ yájú sí wọn ni.
Ọ jèrè o, yóò bú mi.
Àgbàlagbà ní àgbàlagbà mọ́ sẹ́nu kò ní. Ètò ìwé náà pọ̀.
Mo rò pé orí ẹ̀yin méjèèjì burú, ṣé wọn náà bú mi ni? Ẹ bú mi.
Oríta ló burú.
Bàbá ní ẹyọjú sáwọn.
Ó jẹ.
Àsọ̀nranù ẹ má gun kọ́ kẹ́kẹ́, ẹ má gun dáadáa, ẹ fọmi díẹ̀ sí o.
Ìyá wa wọ́n ń pè yẹn, ẹja rí mú mi, ẹja rí mú mi.
Jọ máa wórí mi o, máa wórí mi o.
Dákun, dákun kó tó gùn. Ó sì wá yọ̀lẹ̀ báyìí, ó kó tó gùn, dákun. Dákun, dákun, ẹni bó ṣe rí ọ̀lẹ́ àfàjò.
O ṣe.
Alápá tí ń rí kọ̀ọ̀kan kọ́kọ́ ṣe àfi kó jẹun tó bá jẹun.
Ṣọ́ra rẹ, o mọ̀ pé mo ti ń sọ fún ọ. Ṣọ́ra rẹ, ìfọwọ́rọ́ ojú ìfún ọ lẹ́nu ni.
Ta ló ń bá wí?
Ẹ̀yin ìyá wa, ẹ máa ṣe sùúrù.
Dákun, kápẹ́ nu rẹ̀ sọ̀rọ̀, ẹnu rẹ̀ ni ó pọ̀.
Bàbá ọkọ mi, ẹ rọra o, ẹ kú fàájì.
Ìyàwó.
Ẹ̀yin obìnrin yẹn lọ́rọ̀ gbọ́. Kí ló dé tó yìí jẹ́ pé ọ̀rọ̀ gbogbo èyí ṣe lórí alábàáhùn yín?
Èmi kọ́ baálé mi kì í ṣe mi.
Táwa ni
Àwọn ẹ̀hànà tẹ́ ẹ kó lé náà ni ẹ kú mọ̀ pé mi ò lápọn.
ẹ lápọn, ẹ ṣàpọ̀mọ́dé ni lẹ́jọ́ ń pariwo kiri. Ẹ wo, ṣé iyán tí ń wọ́n jẹ lẹ̀ fọ́tán lẹ̀ ń fọ́tán lé lórí? Iyán tẹ̀ ń gún yóò gbọ́ rẹ̀ lẹ́mọ́ o. Ẹ mọ́jọ́ ó lẹ́mọ́ o.
Ẹ̀gbọ́n mi, lẹ́mu bíi bò, ṣé àwọn èyí yóò tún gúnyán yóò tún lẹ́mọ̀ ni nígbà tán kì í ṣe màjèsí?
Ẹ jèrè bàbá ọkọ mi o, iyán tá a ṣẹ̀ṣẹ̀ mọ́ gún lónìí tí ìsànà la ti ń gún, ṣé tòní táwa gún ní ọ̀wà lẹ́mọ. Ọ̀dà mi fún yín wọ́n jẹun, ẹ má bínú. Àsìkẹta ń bímọ ṣé n tó ń ṣe látẹ̀kẹ́ ló ti ṣe tán? Kó sì kókó rẹ̀ dáadáa wọnú ilé lọ, ọlẹ́ àfàjò. Ọyá ìwọ náà kó bí ṣe ń ṣe ọlọ́kọ́ ọlọ́rẹ̀ pa kó fẹ́ sí. Ẹ dákun kí n dúró sí náà bẹ́ẹ̀. Ẹ gbọ́ pa lọ kẹ́ ẹ pàṣẹ fẹ́ rà.
Kí ni wọ́n ti sọ̀rọ̀ àwọn obìnrin mi sí o?
Ẹ̀gbọ́n mi, kẹ́ẹ̀sì máa wò ó, gbogbo pálapàla táwọn ìyàwó yín ṣe, ọ̀rọ̀ wọn wà lára nǹkan tó kí n wá bí o.
Ẹ àdìtú ṣáwo
Ṣèbí ìgbà téyí ìyálé tí ọ̀rọ̀ ọmọ bí tí ń fọwọ́ sùn ní ògiri gbígbẹ, ṣèbóun lẹ tún fi fáwọn kéékèèké.
ọ̀ráyè mi, ṣé yín ò tó wọ́n rò àmọ́ jà ni wọ́n fi ojoojúmọ́ ayé jà.
Àmọ́ ẹ̀gbọ́n mi, mo ti rọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, mo ti rọ́nà àbáyọ.
Baálé mi, mo mọ̀ lálàá ìyanu kan mọ̀.
Aláìbọmọlẹ́rù kó mọ́ lè rọ bó bá ti rí ni kò wí ni.
Ẹ jèrè. Ṣe rí lójú àlá mi o, mo rí i pé ẹ mú ẹyin lọ́wọ́, ẹyin òróró ní o, ẹ sá mẹ́yin lọ́wọ́. Àwa mẹ́tẹ̀ẹ̀ta àtèmi àtàwọn orogún mi aṣáàdùn tí à ń lọ ẹyin gbà mọ́ yín lọ́wọ́, a fẹ́ gbà á, ẹ̀yin náà sá fẹ́ filẹ̀, àwa náà sá fẹ́ gbà á. Ẹ kàn dúró lẹ́ẹ̀kan náà, ẹ kàn wò mí sùsùn báyìí ni bẹ́ẹ̀ ṣe fẹ́ yín lé lọ́nù.
Mọ́tì.
Nígbà mo wá tají, mo wá wò pé irú àláwo rèé o, mo bá sá lọ fi tó àgbàlagbà kan létí. Ẹ̀gbọ́n tán wí ni bí mo ṣe sọ fún ọ báyìí, wọ́n ní kí n máa jó, kí n máa dunnú, kí n máa yọ̀ o. Wọ́n lálàá ayọ̀ gidi ni. Wọ́n ní kódà tó bá jẹ́ ọmọ kan ṣoṣo ló bá kù nínú ilé wa ìtàbí, wọ́n lèmi ni wọ́n bí.
Ìyálé mi, irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Baálé mi, ìkà ni yín o. Ìkà ni yín, àgbà ní pẹ̀lú. Mi bẹ́ẹ̀ mọ̀ pé ìyáálé wa wọn ò lè bímọ mọ́.
Ó lè bí màmá bá bá dàbí èpè.
Ara mi lọmọ wà. Àrò létí ìbínú lé mi ní ibi. Bílédì àfẹ́ bá mi ṣe, kó fún mi mẹ́ta lẹ́ẹ̀kan náà. Mẹ́ta lẹ́ẹ̀kan náà kí bí mẹ́ta gbà. Ẹ́ kí á ní.
Kí lè dúró, kí ni mò ń fi tí mi bọ́ yìí? Kẹ máa wọ yín méjèèjì ẹ lójú tì í.
Èmi náà.
Ìbájẹ́pọ̀ mọ́ ń bẹ lára ẹ̀yin méjèèjì ni, ṣé wọ́n ránṣẹ́ pè mí? Kẹ́ẹ̀sì máa wá wò ó, wọ́n ní wá lẹ́yìn lágàn ni. Olórí yín lèmi jẹ́, àròlé tẹ̀sí ń wò èmi tí wọ́n bí lélẹ̀, èmi wúrọ̀ láti wọ́n bí àròlé nínú ilé yìí ni.
Orí rẹ ló burú.
Bẹ́ẹ̀ sàlọ́ọ̀gùn bá sàlọ́ọ̀gùn fún yín kò lè jẹ́.
Ọ̀rẹ́ mi Ọláníyì,
Bàbá,
Ifá yìí mọ̀ sọ̀rọ̀.
kí ló fà wí?
Ifá ló fi ìlú yìí lẹ̀ o.
Fìlúlẹ̀ tí a jẹ́, wọn ò gbá ya ọba, wọn ò ṣẹ̀ síjòyè. Kí ni wọ́n wàá pé mo ṣe tí wọ́n fìlúlẹ̀?
Ìlú lẹ̀bi ti báwo?
Adigun bàbá ṣe gààyà fún wa.
Ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni, èmi mo sì mú wọn wá.
Mo mọ̀ pé ẹ̀gbọ́n rẹ ni, àmọ́ gbogbo nǹkan tí n bá wí fún bẹ́ẹ̀ bá jọ ríra yín, eléyìí tó bá lè sọ fún ọ bẹ́ẹ̀ yóò mọ̀ sọ fún ọ.
Ló bá jẹun tí mo bá bọ̀ lọ́dọ̀ àwo o, mo bá ní tó àṣà ní ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ ọmọ mọ̀. Mo wá ní kí n fi tó ẹ̀yin olórí mi létí pé tó ìrìn àjò yá o.
Ká fi ìlú lẹ̀, wọ́n tún wá fi gbèdéke sí i, wọ́n ní ní kíákíá.
Báwo ti wí nù.
Baálé mi, gbogbo dúkìá wa tí wàá ń bẹ́lẹ̀, báwo láti ṣe irun sí?
Ó jèrè, èmi náà ti ronú gbogbo ẹ wípé dúkìá mi ti ń bẹ́ńlẹ̀ yìí. Nígbà Ọlọ́run ṣé mo kú lọ́mọ ìyá, wọn ó pàdégún yóò sì mọ bá mi mójútó.
Tó bá ti yá yín, ó ti yé mi náà nù.
Ó káre.
Yóò yá ọ, kò sẹ́ni yá ọ, agbọ́kọ̀lérí ẹ mọ́ pàtètè mọ́ tajà lẹ́yìn èrò owó rẹ̀ gbà. Ọjà tí mo ẹsẹ̀ pín fáwọn ẹ̀ńbàrà mi tí mo san sísì fún mi nínú owó tó wá ní wọ́n bá ti yá ó ti yá. Baálé mi, ẹ wo àti ìṣetán bí má ti gbowó mi tán, àmọ́ wa lọ òjé.
Ìyáálé mi, ẹ má dá lóhùn òjé. Owó àjọ tí mo ti lọ láti bí òṣùpá kẹjọ, òṣùpá méjì péré lókun, wọ́n wá ní àfìlúlẹ̀. Ìyìn lọ́bi kankan, ìyìn tí ìfìlúlẹ̀.
Ẹ̀yin ọ̀fẹ́ lágbára díẹ̀ o.
Ẹ wò,
Àwọn ọmọ tí a di tá à ń fìlú lẹ̀.
ẹ ṣeun, ìdí tí mo ṣe fọ̀rọ̀ lọ yín náà nù, kájọ péjọ kájọ wò náà nù. Ìwọ ní owó lọ́wọ́ àwọn onígbèsè rẹ tán bá ọ rajà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ ń dájọ́ látòṣùpá kẹjọ, ó kó òṣùpá méjì. Ìmọ̀ràn tèmi ni pé àtẹni tí ó gbowó àjọ, àtẹni tí ó sin gbèsè, ẹ̀yin ò ṣe kú jókòó, káwọ̀ ó sì mọ́ lọ. Ibi tẹ́ ẹ bá ti gbàjọ àti owó onígbèsè dé, ẹ bá wa lọ́nà. Bẹ́ẹ̀ bá sì bá wa, Olódùmarè ló kádàrá nù wípé ńgbẹ́ ẹ bá fi rí wa, ẹ ti rí mi pọ̀ lọ́mọ tí wọ́n ó bí.
Ẹni ẹlẹ́ni ò ní tàṣe mi ṣe níbo ìwọ ló dúró.
Ìyáálé mi ó dúró. Ìyáálé wa dúró. Ìyáálé wa gbà.
Owó ní ilẹ̀ ní ọ̀la
Àwọn ó dúró.
Ó ní gbowó àjọ lọ́wọ́.
Ìgbówó àjọ mọ̀ bá yín lọ.
Ibi ọba gba abẹ́rẹ́ dandan ní kó gbókun díẹ̀.
Gbèsè rẹ ń kọ́.
Ṣé dáadáa ni ìyá wa ẹlẹ ẹ̀yin obìnrin mi tí ọ̀rẹ́ ra, ṣé dáadáa lè dé? Dáadáa lè bá wa náà. Abẹ́kẹ́, omi ọ̀hún dáa.
Dáhùn oje.
Ìwọ mọ̀ mọ́ ẹ̀yin ẹ̀ mú mi tí ẹ ṣeun ẹ̀yin ọmọ.
Ẹ mọ̀ rọra o.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa.
Kí n máa wò omi lásán lè bù fún ọ ni.
À ń ṣètò oúnjẹ wọn lọ́wọ́.
Ẹ ṣeun.
Ẹ ti fojú wa sọ́nà òun rìn.
Ẹ má bínú, ojú ọ̀nà mi.
Tí ò wá sí.
Èrè ta kò lọ́nà ló jẹ́ apẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ìyálájé gbà mí nílé.
À ń bọ̀.
Ó jàre, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun o. Ẹ̀yin obìnrin, ẹ̀yin dà, ọ̀rọ̀ ló dé lóde o. Ẹ ṣeun, ẹ ṣeun. Ibi awíládé yìí o. Ṣé ẹ mọ̀ pé ìlú àìlára tá a léèyàn láwọ̀ yìí, wọ́n sì gbà wá tọwọ́ tẹsẹ̀. Ẹ máa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ó gbé yín déta o. N ò gbọ́dọ̀ gbọ́ pé a yanra wa lódì àbáǹbára ẹni jà ó pa àti ń ṣe nílé tẹ́lẹ̀ o.
Tani tani ó sì àná sí ni.
Ṣe ẹ láwọn tẹ̀ ń bá wí.
Ẹ wọ́n fi wọ́n lẹ̀ ọ̀dà n tèmi ò wí mo wí wọn. Ẹ jẹ́ ń rí pé ẹnìkan ó ṣolódì ẹnìkan nù yín.
Ẹ mọ̀ wọlé.
Ó jàre ìyá wa.
Oúnjẹ ti ṣe tán.
Ẹ ti ṣe tán. Ó yá, ẹ̀já lọ wí láwà ìyọwọ́.
Ẹ ṣeun o, ẹ kú ìtọ́jú wa o.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Bẹ́ẹ̀ tí yín rí ẹtún ti wá gbà bẹ́ẹ̀ ṣe wá gbà kọ́.
Olówó aláwa kí.
Owó yín náà ni wọ́n mọ̀ pé gbà. Kò sí baba ńlé, àwọn àtàwọn olórí wọ́n rè dálẹ̀.
Ìjà yín ló gbà báyìí.
Bẹ́ẹ̀ ọ̀bà ní jẹ́ pé ẹ wá lásán, bóyá kẹ́ ẹ lọ sọ́dọ̀ àbúrò wọn kẹ́ ẹ rí gbowó.
Ìwọ sì wọlé ogbówó fún wa, ṣé bí wọ́n gbowó lé owó ọ̀sá lè tán lé olówó, wọlé ogbówó jáde.
Kí n bá yín gbowó ọdẹ yẹn dárin.
Ìwọ kọ́lẹ̀ sọ wọn ni.
Ọ̀dà Ọlọ́run tó sọ wọn lọ, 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 yóò sọ wọn dé o, yóò sọ wọn dé, Ọlọ́run tó sọ wọn yóò sọ wọn dé.
Ẹ máa wo ọkùnrin Adigun, Adigun, ó ń sùn ni, kí ló dé?
Mo ṣáà ti mọ̀rọ̀ mi tí ò bá ti sọ́wọ́ lọ́wọ́ mi báyìí, oríṣiríṣi àìsàn bẹ́ẹ̀ ni pé ti ń ṣe mí láti ọdún pípẹ́ wà ní.
Ọkùnrin ni ọ, ọkùnrin gbọ́dọ̀ máa sọ ní tó ń sọ jáde lẹ́nu, kò sówó lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ àfi ń sùn.
Sóhun ni wàá kàn lọ́rọ̀ rẹ ni. Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ Àdìgún. Ó lówó lọ́wọ́, ọwọ́ àforí ti kí òun sùn. Ẹ dákun, oko kòkó ẹ̀gbọ́n rẹ̀ ńkọ́?
Ńbẹ̀ńbẹ̀.
Tóbi ńkọ́? Àwọn màálù tó kó jọ ńkọ́? Ẹ kí náà wà ló lọ sí.
Lówó bíi ti bò ní.
Àìmọ̀ wa mọ̀ gbọ́ bí ṣe ń sọ̀rọ̀. Nítẹ̀gbọ́n rẹ̀ bá ní sẹ́wọ̀n kò ní ni.
Ẹ ìgbà tó bí mi, ó ní oko ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi òkú wà láàyè ṣe lórí ìrìn àjò.
Ẹgbẹ́gbọ́n rẹ̀ bá wà yàrá ta ni yóò gbé? Ẹ̀gbọ́n rẹ̀ ló kó kòkó, ó ní tóbi, ó ní màálù rẹ̀ pẹ́ tó ní gbogbo nǹkan. Ọwọ́ àlọ́ òlò lọ òforí ti kí òun ronú. Ṣé ronú ní nǹkan ni? Tọ́yẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ní ó tó ọkọ ọmọ fi jayé, kọ́ ọmọ ṣe fún ọ̀tá, kọ́ ọmọ ṣe yàtà bó ṣe wọ̀. Ọwọ́ àforí ti kí, òforí ti kí ó ní inú rẹ̀ òdùn òórùn kún ọ̀, ọ̀bọ̀ bá tó lọ́ mọ́ sùn. Oorun òfowó nínú lówó kọ́ bónú owó kọ́ máa náà ni tọ́ba ilé kú báyìí tẹ́gbọ́n rẹ̀ báyìí lọ́wọ́ yóò máa gbókù rẹ̀ sípè lọ́dún ọ̀run ni. Èmi ní wàá wà àrùkò tó wà ní ilé jáyé bí bá mi bẹ̀mẹ́ bẹ̀mí ikọ̀ ọkọ̀ ní fikọ̀ ìmọ̀ jáyé orí mi lọ ni. Àwa forí tí ẹ forí tí kí á pé kò sówó lọ rẹ ọwọ́ á ronú níbi tó bá lé ayé dé yìí. Èmi ò pé ròyìn báyìí tí ò ní làákàyè kankan rárá. Bí ọmọ gbé dáadáa báyìí ló ti ń ṣe yàrá èmi ò lè dúró tí ọba yìí o bí òrùn bá kú lára rẹ tí ọba náwó tí gbogbo nǹkan bá dé ìmọ̀ yọjú sí ọ. Bí mo dá yóò sí.
Òun lọ náà
Èmi kí n máa èmi èbó ronú ṣe èmi ò ní èmi ò ronú àpò ronú tèmi ti yára àgbà tó ti fọ́ tó ti bẹ́. Wàá sùn òun sùn. Wọ́n já yóò rí ẹ o.
Bó bá foyún bá mi jà, ó foyún bọ ọjà. Ẹ nígbà bá foyún bá mi jà, bàbá tún bímọ òun tán, á dẹ̀ wọ́n síra wọn ni.
Kájẹ́ wọ́n síra wọn.
Bẹ́ẹ̀ ni, á dẹ̀ wọ́n síra wọn ni.
Kọ́ lura wọn pa, kọ́ lura wọn pa. Ṣé wàá rí ọ̀rọ̀ rẹ̀ ò dùn mí? Gbogbo bó ṣe ń jẹ́ náà mọ́bi tó ń jẹ́ sí.
Ó ṣe ibi tí mò ń jẹ́ sí rèé, ṣebí tán ló fẹ́ sọ.
Mi ìsọtán, ó lè ní ọ̀.
Ìtọ́ ni, ó rí àbójú rẹ bò.
Ẹ ṣe sùúrù. Ìyá awẹ́ bá wọn dá sí i.
Sọ̀rọ̀ àwọn eléyìí, àwọn wèrè méjì tá à ń tọ́jú nù, ẹ̀yin lọ̀rọ̀ wọn jọ lójú. Ẹ tí ì rí nǹkan kẹ́ farabalẹ̀ mọ́ wòran tí.
Ṣé lóòótọ́?
Wọn ò lè dá sí i.
Wọ́n lè dá sí i, ipò jẹ́ pálábòsí nìyí, ẹ lè dá sí i.
Mẹbí alábòsí ni wọ́n. Alábòsí.
Sórí yín ò burú, ṣé ìwọ wèrè? Ẹ wò bẹ́ẹ̀ bá dá tèmi sọ̀rọ̀ tí bẹ́lẹ̀ ẹ kàn àbùkù.
Ẹ dúró ìyá wa, kò sí kankan tẹ́ fi mí ṣe, kò sí ìyálé kankan bí kankan. Tẹ́rí, ẹ tó bá kọ́kọ́ bímọ inú rẹ̀, òun nìyálé.
Bẹ́ẹ̀ ni, òun nìyá, òun dẹ̀ ló tún lọ́kọ, òun ló ní ọkọ, bẹ́ẹ̀ ni.
Sátidá, òun ló lọ́mọ.
Orí yín ti burú mọ́ tilẹ̀, sóyún òfò tẹ́ ẹgbẹ́ kùn ní gbìn gàlégàlé tẹ́ fi rí mi fín. Ẹ wò ẹjẹ́ ń sọ fún yín, tẹ́ ẹ bá rú rí ẹ lè mọ̀ sọ ọ́.
Ìyá wa,
Ẹ dé padà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, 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 ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
ẹ má sọ rẹ̀ bàbá ẹ bá sọ yàn yín lẹ́nu. Iná yìí bò yín, bò yín.
Kí ni ṣe yín báyìí? Kí ló dé báyìí? Kí ló dé tẹ́ ẹ fọ́jú inú tẹ́ ẹ tún kọ̀ tẹ́ ẹ fi tòde rí na? Ojú ò tì yín, ara ò lọ yín, ìrìn ẹsẹ̀ yín ò padà. Gbogbo ará àdúgbò sì ń fi ẹnu wọ́n fojú dáṣọrọ́ fún yín, síbẹ̀síbẹ̀ ẹ yí padà. Bákan náà lọ́jọ́ ń rí lọ́dọ̀ tì yín ni. Àbírú àwọn èèyàn wo wà ní báyìí?
Ẹ kúkú mọ̀ pé mi ò wí nǹkan kan. Ẹ wò àwọn méjèèjì lúlù lókù tí wọn ò lù mí ń bì lónìí. Ọpẹ́lọpẹ́ ìyá wa ẹ lọ́gbà mí lẹ̀ lọ́wọ́ wọn. Èmi ti gba kámú, mo ti gbà fọ́lọ́run.
Irú jágbajàgba wo ni?
Ẹ káàbọ̀.
Àbẹ́ẹ̀rí gbogbo àdúgbò sì ń fojú dáṣọrọ́ fún ọ. Eléyìí mọ̀ jọ mí lójú o. Nígbà àwọn ọ̀ràn tọ̀nà tán yọ àlọ́.
Baálé mi, èmi ò mọ̀ pé bí wọ́n ṣe rí rèé o.
Jọ mí lójú.
Tẹ́ ẹ sì mọ̀ pé ìǹlẹ́ mi wàhálà, ìǹlẹ́ mi ìjọ̀gbọ̀n. Èmi ò bá mú àbá kan wá fún yín kí n gbà yín mọ̀ràn.
Sọ bí ó lè papọ̀ mọ́ èrò inú tèmi.
Àbá mi ni wípé ẹ jẹ́ ká yọ̀ǹda ìkan nínú ilé wa fún wọn kí wọ́n rè mọ́ ọ gbé bẹ̀ torí wàhálà yìí pọ̀ o.
Ẹ rí, èmi gan kàn fẹ́ ṣe ọ̀ ni. N fẹ́ kàn ọ́ láràn ni. Bí èè bá ṣe bẹ́ẹ̀, n ò bá ti sọ ọ̀rọ̀ yìí tipẹ́. Àmọ́ ní bó ti rí, gbogbo bàbá ti ṣe rìn, ó dá lójú pé Ọlọ́run ó kọ́ wa.
Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe ń wó bọ̀ ọ́, bí kan ṣe ń gbé báyìí ní kejì ń gbà, ṣé bí wọ́n ṣe rí nù ni?
Wọn ò wá ní rí jù bẹ́ẹ̀ lọ.
Èmi ò lẹ́mìí agbájá o.
Àbí bó ni wèrè ó ti ṣe mọ́ dàdúgbò rú tí wọn ò ní mọ́ pé rí bàbá tí ń wo wèrè. Kí ló ṣe ọ́? Wò mí o, òkú ọdún mẹ́ta ìṣàjòjì sàárè o, o mọrú tó ń sìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, já wọlé. Bá mi bá mi bá mi bá mi bá mi o.
Kẹrẹrẹ o, Yanrìn kẹrẹrẹ, omi ò lọ́wọ́, omi ò lẹ́sẹ̀, omi wọ́ yanrìn kẹrẹrẹ.
Wẹ́rẹ́wẹ́rẹ́ náà láwọn ṣe. Ní ìṣe pé àdùnní tán ẹni rẹ̀ ń dé o. Èmi ẹ dáná, ẹ bá ti délé báyìí, ẹ dáná fún gbogbo ilé. Mo fi ń fẹ́ pa èmi mo ṣe wà yìí.
Ètò ẹ̀ ti jẹ látẹ̀sẹ̀ àti sọ̀tà tẹ́ fi ga ni àbẹ́ fi sanra.
Ah, èmi lọ́wọ́ báyìí bá Ọlọ́run gbọ́, ọ̀fẹ́ ṣe fẹ́ tó àsìkò lè nínú.
Yóò ná owó fún ọ tààrà.
Ẹ rà o, ẹ kú oko, ẹ pẹ̀lẹ́, ẹ rà. Ọ̀rẹ́ dùn. Àwọn òtẹ́ ẹ tí bá pe àwọn ìsọ̀rọ̀ fún ọmọ ẹ gbọ́.
Tó bá ti lè náwó Àdìgún láwọn.
Yọ ọ̀nà owó fún ọ, yọ ọ̀nà owó fún ọ. Ìwọ náà wà náwó bá lọ́gbọ́n fún sọ. Ná owó ni o.
Bẹ́ẹ̀ ó ṣe wá ní náwó.
Òun bíi ti bó o ṣé wọ ọ̀rẹ́ mi ọmọ tó wọ̀ láwọn owó náà kọ́ yọ tọ́jú ẹ̀ yọ dákẹ́ ni. Àdúgbò mà ní. Ẹ kọjú owó yọ náwó fún ọ. Ọmọ Àdìgún là ń sọ. Ẹ Àdìgún, ìyá Awilade, ọ̀rọ̀ bù ṣe ọwọ́ rẹ̀ dà. Ṣeun ọ̀rẹ́ mi. Lọ́ọ̀rì yanjú ẹ̀ fúnra rẹ̀, èmi ò lè ṣe jù báyìí lọ.
Ó mọ̀ pé ẹ̀dá odò lólùfẹ́ méjì máa ń jókòó sí.
Tí mo gbọ́ náà ni pé ò láwọn.
Àwọn bíi ti bó o ni. Ṣé wo mọ̀ pé ilé ọlá ló fẹ́ wọ̀ ni? Gbogbo owó kòkó tí ẹ̀gbọ́n mi ṣiṣẹ́ rẹ̀ sílẹ̀, ó mọ̀ pé mi ló ṣiṣẹ́ fún.
Káwọn ló ń bọ̀, àwọn ló ń lọ lọ́ọ̀kan. Àtàdìgún àtà. Ẹ ṣe, yín rí yín lọ.
Bá ti mọ̀ kó tọ́jú. N ò ṣe wá ní tọ́jú rẹ, ṣé tèjì rẹ ni ó sọ ni àbí tètè rẹ tó yí sọ̀kalẹ̀ ni?
Ẹ̀gbọ́n lórí burúkú, ẹ̀gbọ́n lórí olórí burúkú Àdìgún. Ìwọ ìgbà tó fẹ́ fi sá fún mi nìyí. Ìgbà tójú pọ́n ikú ẹ̀, àwòdì tèmi bá rà. Ìwọ òrògùn ẹ lógún jẹ́ ibi tí àyàlé. Ogún tí ẹ̀gbọ́n rẹ fi sílẹ̀ ìwọ. Àwòdì. Ìwọ gbọkọgbọkọ. Àbọ̀wá bá mi jẹ. Ìwọ gbọkọgbọkọ fẹ́ bẹ́ẹ̀ mi gbọkọ.
Gbẹ́nu ẹ dákẹ́, gbẹ́nu dákẹ́.
Kí ló
Kí ló fẹ́ para rẹ fún? Ẹ wá ló pẹ̀lú rẹ ń tún gbùgbùgbù ní pẹ̀tùpẹ̀. Ṣé fẹ́ kókó ẹ̀mí rẹ bọ̀ ni? Lọ́nà ṣé torí Àdìgún ló ṣe fọ́ para rẹ àbí torí tibí?
Àdìgún.
Ṣé torí Àdìgún ló ṣe fẹ́ para rẹ àbí torí tibí?
Àdìgún, ò ń gbọ́ nǹkan tí olórí ibú àṣewọ́ gbọkọgbọkọ orí kó ṣe ń bú mi.
Ò mọ̀ para rẹ. Ìtọ́jà ò mọ̀ ṣe fẹ́yàn kan. Ìtọ́jà ò ṣe fẹ́yàn kan o.
Wo Máyí, ọ̀rọ̀ ẹ ti tó báyìí.
Mọ̀mọ̀ para rẹ̀.
Kí n má para mi.
Ìtọ́jà ò ṣe fẹ́yàn kan. Kí náà ṣe ọ́ èṣù kékeré òde ọ̀run tí ẹ bá kú sí?
Ọmọ ò má bá mi forí gbárí kó má bàa kú.
Ta ni ọ́?
Ó má bàa forí gbárí kó
Ta ni ọ́?
Ọ̀rẹ́ dùn. Máyé ẹ máyé ẹ máyé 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 ẹ fà máyé o
ṣéwọ̀n.
Ẹ fi wọ́n lẹ̀.
máyé ẹ máyé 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 ah máyé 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 yẹ máyé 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 ah ọwọ́ mi o, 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 máyé máyé mọ́mọ́ jẹ́ ẹ mọ́mọ́ jẹ́ ẹ fà ẹ fà ẹ fà ẹ fà kọ́ mi ẹ fà kọ́ mi ẹ yẹ báyìí ẹ yẹ báyìí.
Ẹ fi wọ́n lẹ̀. Jọ̀wọ́ dà. Ẹ̀rọ ní. Ayé òfin lẹ̀ yóò tí ó dùn. Yóò wá tí ó dùn ni. Ayé òfin lẹ̀.
Máyé ah tọ́ba jọ mọ̀ mi yọ wọ́. Máyé yà wẹ̀rẹ̀ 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 máyé yà wẹ̀rẹ̀.
Tó fẹ́ pa mí ọ̀rẹ́ mi, ò lè pa mí, ò lè pa mí. Kò ní dá sí. Ọkọ rẹ, ó ní àjọfẹ́ mi, ìṣọ̀lẹ̀ ìtọ̀ ṣe, ilé, ilé, ṣe, ilé.
Ìṣọ̀lẹ̀.
Tó fẹ́ pa mí.
Abara títí ayọ̀, abara títí ayọ̀,
Ẹ káre ayọ̀ abara títí ayọ̀.
Abara
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wá rí ayọ̀ tó wọlé wa yìí kò ní dìbàjẹ́ mọ́ wa lọ́wọ́.
Àṣẹ o.
Ṣé ẹ rí i pé ọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà?
Bẹ́ẹ̀ ni baálé.
Ara tá à ń sọ nípa sùúrù ni. Ọjọ́ náà rèé bí àná tí mo ní kẹ́ ẹ ní sùúrù. Sùúrù yìí pọ̀ ju àfi bí ò bá ní tó. Ẹ wò mí, bá a bá ṣe sùúrù, tá a gbé òkúta léná, tá a bá ń koná mọ́, tá a ń koná mọ́, tá a ń koná mọ́, tá a sọ kúrò ń di àrò, bó pẹ́ bóyá omi torú ẹ̀ yóò yí yàtọ̀ lẹ́nu.
Ó di dandan.
Ẹ ráyé báyìí.
Ó sùúrù ní jogún ayé.
A kú oríire. Àti wá bímọ àbá àbímọ báyìí.
Àbímọ o, àti dọlọ́mọ ìbàjẹ́ ayé tán.
Ó dáa náà, baálé wa, kí lorúkọ táwa máa pọmọ wa báyìí?
Ó káre. Lọ́kàn tèmi, èmi sọ wípé látòní lọ, ọmọ yìí ó mọ̀ jẹ́ Ọlákúnmi.
Ọlákúnmi.
Ẹ wò baálé mi, torí ìmùlẹ̀ tí ń bẹ láàrin wa tí ó sì hàn sí gbogbo wa, èmi náà fọmọ ìlú kan, èmi náà fún ní Àlàbí àníyá mẹ́ta.
Kí la wá porúkọ ọmọ wa báyìí o?
Ọlákúnmi Àlàbí àníyá mẹ́ta. Lọ́jọ́ tí mo rọ́mọ àní mo ṣe, lọ́jọ́ tí mo rọ́mọ àní mo ṣe, lọ́jọ́ tí mo rọ́mọ
àní mo ṣe.
Ohun owó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. Ohun owó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. Olówó ṣohun gbogbo tán o, ìyá ni ọjọ́ mọ́ tálíkà o.
Tálíkà o, tálíkà o, tálíkà o.
Ogún ọdún lónìí ò lè kú. 30 ọdún lónìí ò lè kú.
Àṣẹ wà.
2,000 ọdún lónìí gbẹ́ngbẹ́ng tókè.
Òkè gbẹ́ngbẹ́ng yóò ṣe wà nù.
Èmi ikú tó bá fẹ́ pa mí, ẹ̀bí èèyàn ọ̀rẹ́ mi ó kú fún mi.
Àbí ó ní.
Ẹjọ́ tẹ̀lé ọ̀rẹ́. Èyí bá bọ́ bá kú yẹn ń jẹ́ ń lè yẹn.
Ní kí ni ṣebí wọ́n ló pé ẹ lọ́tún.
Bọ́ bá tẹ̀lé lọ tán, ẹ̀tọ́ kan tán ní ṣe tẹ̀lé o. Bó lọ bá tẹ̀lé ọ lọ tán, nígbà tí ọba pé àwọn mẹ́ta yóò bá tẹ̀lé ọ, ìwọ gangan ó ti lọ, ìwọ tó lẹ́rù.
Àwọn elédùn àwọn òní ó kú. Ogún ọdún lónìí ò ní kú.
Mẹ́tẹ̀ẹ̀ta ó kù fún mi.
Ayọ̀ àkọ́pọ̀ àkọ́pàpọ̀.
Ọmọ ìdè.
Ọ̀rẹ́ dùn.
Ọmọ yìí dé.
Ọ̀rẹ́ dùn.
Ọmọ yìí dé.
Ẹ wá ẹ bá ń sún, ẹ bá ń sún.
Ẹsùn fún yàrá yìí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Agbọ̀láyè. Ọ̀rẹ́ dùn rẹ̀ dùn.
Ọ̀rẹ́ dùn.
Ọ̀rẹ́ dùn.
Àgùntàn sọ lóbìnrin ogun. Ọ̀rẹ́ dùn.
Adigun.
Ta tún ni. Àwọn ẹlẹ́ran ẹgbẹ́nu o.
Mọ́yì ni o.
Ẹgbẹ́ nu tí yín sọ yín àgbà yóò.
Ṣàngódé o.
Mọ́yì.
Ṣàngó ti dé.
Mọ́yì.
Kékeré ni mo lọ létí odò, òun bẹ́ẹ̀ mi forí gbárí.
Wo Mọ́yì o lè dábì irú o. Torí pé garawa ní mọ́tò dòru.
Ètò ọ̀fẹ́ dábì irú.
Ló ṣe fẹ́ para rẹ̀ ni àbí torí tí mi gangan gangan.
Méje méjèèjì.
Mọ́yì.
Mọ́yì.
Ọ̀rẹ́ dùn.
Ọ̀rẹ́ dùn.
Ibi ìlọ tó wà.
Ọmọ ìjà.
Ìtí wọ́n jẹ́ wọ́n wá. Ẹ̀gbọ́n ẹ dákẹ́. Ẹ dákẹ́ jẹ́ wí. Kí ni? Kò lè dùn mí fún yín. Ń tẹ́ ẹ̀jẹ̀ lẹ̀ ń wá. Òṣìṣì ní kẹ́ ẹ wá mọ́ pàdé ní tí ọ̀jẹ̀ yín lórí ọ̀rọ̀ ọkọ mi. Ẹ dákun ẹ jọ̀ọ́. Ẹ ẹnu yín sọ̀rọ̀ o. Alájẹsẹ́ni lọlẹ̀ fi ìbàdí rẹ̀. Kí mò ń wò lọ́rùn rẹ̀. Ẹ tẹ̀ tí ń pínkún alààyè. Orí mi ò. Aṣọ bàbá ọkọ mi nìyí.
Ọmọ yọ ya.
Sáàmà rè wò.
Ọ̀yà
Sáà ní wọ́sọ ni. Sáàmà rè wò.
Ìgbà oyin lọ.
Ọdẹ múnu.
Adigun.
Mọ́lẹ̀jì.
Wo bí mo ṣe wá ń wọ̀ yìí kí ẹsẹ̀ rẹ báyìí kó mọ̀ nà ó pàkó sùn lé.
Adigun mọ̀ tẹ́lẹ̀.
Adigun ní kí ọjọ́ máa tẹ̀
Mọ̀ tẹ́lẹ̀.
Ní ayé tí mo bá rí ọkọ mi níbi tó bá kó àwọn òǹranù rádaràda yìí tó bá tún kó wọn wá sọ́dọ̀ yín, ẹ mọ ọ̀rọ̀ èèyàn tí mo jẹ́.
Nínú àbá wa yìí kò tọ́ mo sọ fún yín.
Èwo ń tèmi, ọjà tèmi lèmi ń tà fún ẹ bá wọ́wọ́ tèmi lèmi ọgbà lọ, wọ́n ń tajà fún ọ.
Ẹ kò sí tọkọlẹ yà sọlẹ.
Ọ̀rọ̀ ẹ pọ̀ ju.
Olóòkágbò ká ọwọ́ àwédò fo olóòkágbò ọwọ́ àwédò fo.
Ọwọ́ àwẹ̀dọ̀ òfò.
Ẹ ẹ ẹgbẹ́ nìkan lọ́wọ́ àmọ́ rẹ ẹ ti tẹ̀lé.
Ojú tì í, ojú tì í.
Ẹ bá ń sọ fún yín ẹ ti tẹ̀lé.
Wọ́n ní gbọ́. Ẹgbẹ́
Ẹgbẹ́ ló sọjà rẹ ẹ jẹ́ wọn bẹ̀rẹ̀ jà.
Ṣé bẹ́ẹ̀ lẹ́mi lẹ fẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn mi lẹ wà ni?
Ẹ gbádùn ẹ bẹ̀rẹ̀ jà.
Ẹ̀yin tẹ́ bá fàájì jẹ.
Olùsí ni.
Ẹ gbọ́, wọ́n máa sọ̀rọ̀ sí mi torí ẹran. Lábí.
Ìgbà wo wà ní sákì òde? Ibi náà wọn ò dé bá wa. Ẹ ṣáàjà ṣe sùúrù torí ó tójọ́ mẹ́ta. Sẹ́yìn ò mọ̀ pé ẹni orí ò bá gbè kì í pèdè kórè èèyàn bá lọ. Ẹni orí bá gbè ní pèdè tí èèyàn bá lòdì. Olúwa mi, ẹ dákun, mo fẹ́ sáré lọ ṣẹ̀yọ́. Ẹ wò ó, ẹ mọ̀ sí yọnu, òun ó dé bá wa láyọ̀.
Olúwa mi ti dé o! Olúwa mi ti dé o!
Olúwa mi dé.
Òde olórí ẹbí òde, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ òde, òde, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ òde, olórí ẹbí òde, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ òde, òde, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ òde, olórí ẹbí òde, ẹni òde, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ a dúpẹ́ fún Olódùmarè ọba àláwùrà bí ó ti fi odindi ọmọ ọkùnrin làǹtìlanti. Olódùmarè ti fi ta mí lọ́rẹ. Ọlọ́run ò ṣeun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn bí ìyá rẹ̀ rèé, ìyá rẹ̀ rèé, ìyá rẹ̀ tún rèé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn bí àbíkú oríire.
Ẹ kú oríire.
Ṣùgbọ́n Àdìgún, mo wí fún ọmọ ní bòńkẹ́lẹ́ ni kó o jẹ́ ká ṣe wíwá tí mò ń padà bọ̀ wá sílùú. Èrò yìí ti pọ̀ ju àti.
Bẹ́ẹ̀ni, èmi gan mọ̀ bọ́n ṣe gbọ́, àmọ́ ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú wọn dùn ni, inú wọn dùn ni.
Inú wọn dùn ni, inú ẹni dùn ká pamọ́ra.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọmọ bàbá Jagunlabi arólókò bí àgógó, àwọn ọmọ òró wọn bàjọ́ wọn fẹ́rẹ̀ yẹn.
Bàbá, ẹ káàbọ̀, ẹ kú rìn o, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé dáadáa lẹ dé? Ẹ pẹ̀lẹ́ o. Bàbá, owó tẹ́ ẹ yá mi látìgbà tẹ́ ẹ ti lọ, ó ní mo ní kí n gbé wá. Owó yìí mo ti ré pamọ́ kó tó di pẹ́ dé, n ò sì lè fọ́ kàn. Mo nígbà ẹ bá tó dé ni wọn ò tó gbé owó ọ̀hún wá bá yín. Owó tí ẹ bá ti ṣe tèèyàn kì í ṣe tèèyàn náà ni mo fi ní kí n wá dá owó ìpadà fún yín. Ó ní o bàbá.
Ṣé ìlàjì rẹ̀ ló gbé wá ní àbólé odindi?
Odindi ni bẹ́ẹ̀ ṣe yá mi náà lọ́wọ́ à ń bẹ́ẹ̀, odindi ni.
Àdìgún, ẹni rẹ wọn jojú ni mo ti mọ́ ń gbọ́ rí láti ẹjọ́ aláyé ti dáyé. Wọ́n sì mọ̀ pé èèyàn àtàtà wọ́pọ̀. Ká wá gbà pé nínú àtàtà èèyàn tó mọ níwọ̀nba, inú wọn ni olórí ẹbí wà o. Ẹ bá a bá wá lè rí nínú oníṣòwò ẹgbẹ́ rẹ tá à ń yá lówó tí wọ́n ń ṣe báyìí, ṣé ayé ò ní dẹrùn?
Bẹ́ẹ̀ ni, yóò dẹrùn.
Ó jọ mí lójú, èmi náà sì jọ ọ lójú. Owó tí ń bẹ lọ́wọ́ rẹ yìí, ó di tiẹ̀ látòní lọ. Mo fún ọ pátápátá láyé lọ́rùn.
Adúrú owó yìí bàbá.
Kó o fi túnlé ayé rẹ ṣe.
Kí ni wọ́n wàá fi dúpẹ́ báyìí Olúwa? Ẹni robi sí ọ kò ní í jèrè o, kò ní jèrè kúrò nílẹ̀ yìí, ń bá rí ń bára ní ó ṣe kú. Ẹ̀wù yẹ́ ẹ̀ ní ọmọ wọ̀, á mọ̀ ṣẹ̀rú àyè kiri. Lọ́ba fàpò méjì lásòwò kò ní rèrè ọjà jẹ́ o, onítọ̀hún á pàdánù ní tọmọtọmọ.
Ọ̀kàrẹ̀ mọ́ ọ lọ.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ó ṣeun, mo dúpẹ́. Ṣáà mọ́ ọ lọ. Ọ̀gá fi ṣeun tó dáa o.
Ẹ gbé.
Èmi ò mọ̀ wípé èèyàn àtàtà bíi irú èyí ni olórí ẹbí.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ ti wá rí ìdí táwọn ará ìlú fi kó ijó àti ìlú nígbà tẹ́ ń wọnú ìlú padà? Àwọn nǹkan tó ń rí nìyí, ìgbà tẹ́ ẹ̀ sí ń lé, tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń ké káàkiri,
Bẹ́ẹ̀ ni kẹ́ẹ̀dé kẹ́ẹ̀dé ló ń ṣe wọ́n.
Ó dáa, Olódùmarè ó mọ̀ kọ́ gbogbo àmọ́ ṣe.
Ẹ ṣe rí nípa ọ̀rọ̀ Ọlákúnmi tá à ń sọ kọ́mọkùnrin ọ̀hún tó dé.
Mo ń gbọ́.
Àwọn awuyewuye tí mò ń gbọ́ láàrin ìlú òun ló ṣe mí kàyéfì, mo fi ní wá bá yín. Àwọn kan ní pé ẹ̀yin kọ́ lẹ bí ọmọ, wọ́n ní ṣe lẹ fowó ra Lákúnmi. Mo wá wò ó, mo ní tó bá tiẹ̀ wá ṣókùnkùn sáwọn aráàta, ṣé ó wá yẹ kó jẹ́ ó máa ṣókùnkùn sẹ́mi náà tó jẹ́ pé mi mo gbọmú lẹ́nu yín ni?
Pé kí ni?
Tán ní tó bá tiẹ̀ jẹ́ yín lẹ́bi mọ́, èmi dẹ̀ ń wò pọ̀ ọmọ yìí jọ yín, wọ́n lówó lẹ fi rọmọ. Báwo ló ṣe jẹ́ ẹ̀gbọ́n mi?
Ọmọ ṣe o, wọ́n pè mí Ọláníyì fi owó ra ọmọ. Àmọ́ tààrà àta ìdúnyàn bíi tẹni tó jẹ́ wọléwọ̀de. Àbúrò mi Àdìgún, ìwọ náà tún gbà mí gbọ́. Ọwọ́ rẹ̀ dà. Ṣé o mọ̀ pé ọmú kan náà lèmi rẹ̀ jọ mu?
Bẹ́ẹ̀ni.
Ọmú tá a wá jọ mú yìí, òun ni ó jẹ́ ń fi gégùn tí mo fẹ́ gé yìí. Òun ló jẹ́ ń fẹ́ gbọ́ ọmú lẹ̀. Bó bá ṣe wípé èmi Ọláníyì ni mo ní ọmọ, kí ìgbà lé ọmọ lékún, káwo lé mi kó mọ́ fàya. Àmọ́ bó bá ṣe pé èmi kọ́ ni mo ní ọmọ tí mo parọ́ pé mi mú lọ́mọ, ṣé o mọ̀ pé èmi rẹ̀ ti gbórí ilẹ̀ àjọjẹkú, àtijọ́ gbórí ilẹ̀ àjọjẹjà, agbórí ilẹ̀ ajẹkòkò gbìn, ilẹ̀ alájọbí òun ni kò bá mi jà.
Àdìtú lọ̀rọ̀ yìí o, ara kéńgé ara mi rírí mo lórí olóko látẹ̀ o. Baálé di mẹ́ta ìtàn adìyẹ tètè, èèyàn mẹ́ta ó ṣe dúró ní méjì méjì èèwọ̀. Ọgbọ́n òdìgí okùn òdì bàrà ẹ̀wàrà kéńgé.
Ẹran ìgbẹ́rẹ̀ kàndùkàndù mi yóò bá wọ̀ mẹ́ sórí, bó bá tún fẹ́ jẹun ń tún fún mi tó tóbi ju eléyìí lọ. Ṣùgbọ́n ọkọ mi Àlàbí, àníyá mẹ́ta, ta wá níyà rẹ̀?
Ẹ̀yin nìyá mi.
Èmi nìyá rẹ̀. Ó káre ọmọ òkòrè sọ́wọ́ wòyíra wòyíra kó má bàa rẹ̀ rúkẹ́rú.
Ó ìyá mi.
Ọkọ mi, ta fún ọ lẹ́ran.
Ìyá mi kejì.
Ẹ̀rọ lórí ibú ara rẹ̀ bó ti pọ̀ mọ́ pèjàyà fún mi, ó sì pọ̀ mọ́ kúrò lákàtà mi.
Ìyá rẹ ló fún ọ lọ́yàn. Ṣé wò rí pẹ̀ràn burúkú ló gbélé ẹ lọ́wọ́ ni? Bámu bámu bámu. Tí wàá gbẹran burúkú lọ́mọ mi lọ́wọ́. Wo ọkọ mi, ẹran gidi ni, sórí kó jẹ gbogbo ẹ̀. Tó bá wá jẹ tán, kó wá fẹ́ mu lé lórí. Ẹmu rèé. Ṣùgbọ́n ọkọ mi, ó yá máa jẹ máa jẹ, kó fẹ́ mu lé lórí ṣùgbọ́n. Kòkòrèsé ọmọ wòyíra wòyíra kó má bàa ra gbákígbá, igbákígbá ni kẹ̀kẹ́ ń sọ. Wòórà kó má bàa rẹ̀ ẹrúkẹrú, ẹrúkẹrú abilala lẹ́nu. Ọkọ mi Àlàbí, wòyáyàn o, kó má bàa yan ìyákíyà. Àlàbí, ta ìyá rẹ̀?
Ẹ̀yin nìyá mi.
Èmi nìyá rẹ̀. O ṣé ọkọ mi, o ṣé ó yóyá jẹjẹjẹ kó wá fẹ́ mú lé lórí.
Ọlákúnmi ọmọ mi, ní tá à ń pè nífẹ̀ẹ́ lórí òun, ìfẹ́ ni wọ́n fi wọ́n òun. Ìyá rẹ̀ àkọ́kọ́ ó fún ọ lẹ́ran jẹ, ìyá rẹ̀ kejì náà òun náà tún fún ọ lẹ́ran, ìyá rẹ̀ kẹta tún wá pé kò tán síbẹ̀, òun náà tún ní ọwọ́ àgbà, òun náà tún fún ọ lẹ́ran. Ìfẹ́ nù ọmọ mi. Ṣó rí nígbà tí Olódùmarè ó kọ́kọ́ dálé ayé, ìfẹ́ ló kọ́ dá. Lẹ́yìn ìfẹ́ ló wá dáwọ́ èèyàn, ló wá pé ká dira wa lámúrè ìfẹ́, ká mọ̀ nífẹ̀ẹ́ ara wa. Èyí tí wọ́n ṣe fún ọ, Wọ́n fi yé ọ pé bí ìwọ náà bá dàgbà, kó o fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ ni.
Bàbá mi, nínú àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta, ta ni ìyá mi gan-an?
Ọ̀rọ̀ gidi ló béèrè lọ́wọ́ mi, àmọ́ òun ò fún ọ lésì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà nìyá rẹ, àtẹnìkejì, àtẹnìkejì, àtẹnìkẹta. Ó mọ̀ pé ìdínú tá a fi ń pe alájẹ́ rẹ ní àníyá mẹ́ta, Ọlákúnmi àníyá mẹ́ta.
Èmi àníyá mẹ́ta.
Bẹ́ẹ̀ni, Ọlákúnmi àníyá mẹ́ta.
Àníyá mẹ́ta, àníyá mẹ́ta o. Ọmọ màá sìn, ọmọ màá sìn, ọmọ màá sìn, ọmọ màá sìn.
Ẹ máa bọ̀ àwọn ní. Ẹ máa bọ̀ ọmọ mi.
Ẹ̀gbọ́n mi.
Ọmọ mi.
Àjíọ́, irú àìsàn wo ni wọ́n ń ṣẹ̀gbọ́n mi?
Bí mo ṣe rí rèé, ìrọ̀lẹ́ àná wọn lórí ń fáwọn, a sì bọ́ ṣàgbo wọn sì mú. Nígbà tí ilé ọmọ láàárọ̀ ni wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ẹ gbà mí.
Bíi ti bóò ni?
Iná kò yé mi náà.
Àdìgún.
Ẹ̀gbọ́n mi.
Dúkìá mi dọwọ́ rẹ. Ó dọwọ́ rẹ o.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Ṣùgbọ́n ó bí iná bá padà dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ, tágbàdá ti kù sílẹ̀, ìtọ́jú Ọlákúnmi dọwọ́ rẹ. Gbogbo ogún mi pátá ni kó kó fún Ọlákúnmi àti ìyá rẹ̀ nìkan o.
Ẹ̀gbọ́n mi, ikú tí ibi bò ogún ọdún lé ní òkè gbẹ́ngbẹ́ng lòkè yín, kò síkú tí ó pa yín. Ẹ àmọ́ ẹ̀gbọ́n mi, nínú àwọn obìnrin tó dúró wọ̀nyí, èwo wá gan-an nìyá Ọlákúnmi nínú wọn? Ẹ̀gbọ́n mi.
Bó lè ti ṣe yín?
Ẹ̀gbọ́n mi.
Baálé mi, baálé mi ọkọ. Baálé mi, baálé mi, Baálé mi.
Ẹ̀gbọ́n mi.
Ẹ bá ń gbọ́. Ẹ bá ń gbọ́. Ẹ bá ń gbọ́. Ọgbọ́n
Wo Àdìgún, ọ̀ pàtì ẹ̀ mọ́ra ni o. Ẹ ń bá pé ọ̀rọ̀ ọkú ẹ̀gbọ́n rẹ ò dùn ọ́, kó náwó kan nínú ẹni tó bá ní lárí nù ràn wọn kó pé ó kú.
Kó rí bí ṣe é rí pé ẹni téèyàn ọ̀bá rí mọ́ kò lè wúlò fẹ́ni kankan. Bá tiẹ̀ mọ́ra ni o. Kó wo wàhálà tí ẹ̀gbọ́n rẹ̀ pàpẹ̀tẹ̀ rẹ̀ lẹ̀. Mo lè rántí pé bíi ọdún mélòó kan sẹ́yìn, àjọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ àti Láyì. Láyì sọ fún mi wípé a lè pé yọ́ pẹ́ kọ́ yá, a sì lè pé yọ́ yá kọ́ pẹ́, pé àìmọ̀ o tọ́lọ́jọ́ bá dé gbogbo dúkìá àwọn pátá kakò fún Lákúnmi àtìyá tó bí gangan. Ah, ní mọ́ sọ̀rọ̀ báyìí, ẹ lọ́wọ́ jẹ́ mi rè ogun àti pé orí ibú ni fàgbàlagbà tí mọ̀jẹ̀sẹ̀ bá ń kú lójú rẹ̀. Àmọ́ lè ń tọ́sẹ̀lẹ̀ yìí, Láyì ti fi kú gbàgbà lọ́wọ́ ọrú wa, a sì ní yajúlẹ̀ ká pé nǹkan rẹ̀ ó bàjẹ́. Mo sì rò pé lóun sọ̀rọ̀ fún wọn náà pé àìmọ̀ tí ọlọ́jọ́ bá dé o, gbogbo nǹkan ní òun pátá àgbọ̀dọ̀ wọ yajúlẹ̀ ká jẹ́ ó bàjẹ́. Gbogbo tó ní pátá ọmọ òun Lákúnmi àti ìyá tó bí gangan. Ẹ̀yin ìyàwó náà sì gbọ́rọ̀ wọn àbẹ́ ẹ̀ gbọ́?
Wọ́n wí fún wa.
Wọ́n wí fún wa.
Ṣé ẹ̀ gbọ́ ni?
Wọ́n sọ fún wa.
Ó sọ fún yín tọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Àní wòran ká pé kí nǹkan rẹ̀ ó bàjẹ́. Ọmọ ilẹ̀ sì ti ń pè ní aníyà mẹ́ta látìgbà tá a ti bí. Àmọ́ ń bí ọ̀rọ̀ dé dúró yìí kì í ṣe aníyà mẹ́ta mọ́. Tá a nìyá rẹ̀ gangan nù yín?
Èmi mo bí, èmi
Èmi ni, èmi ni, èmi mo
Èmi mo bí nǹkan mi.
nìyá ẹ̀.
lọ́mọ mi.
Èmi mo bí nǹkan mi.
Ẹ̀yin náà ẹ wo bàbá bẹ́ẹ̀ bá ṣàkíyèsí. Ẹ wo gímú ọmọ yìí. Ẹ rí i pé bí gímú mi ṣe rí gẹ́lẹ́ ni gímú rẹ̀ rí rẹ́gí ni bí ìdodo ẹ̀ fún.
Baálé, ẹ bá wo orí rẹ̀, ẹ rí pé orí rẹ̀ pín méjì. Bẹ́ẹ̀ sì wo orí tèmi náà, ẹ rí pé orí tèmi pín méjì torí pé mo dirun ni. Èmi ló jọ gẹ́rí, ọmọ mi ni, alákùn mi.
Bàbá, tẹ bá wo ọmọ òun dáadáa, ẹ rí pé ó gbẹ bí ìgbèkéré. Èmi ló fún un jọ. Ṣé ẹ rí bí mo ṣe gbẹ bí ọ̀parun ni bàbá?
Bí ìpékeré kan, bí ìpánkàrà ni. Ẹ wo ẹ má dá lóhùn o. Àwọn kíní burúkú yìí ò lẹ́bi. Bẹ́ẹ̀ lèmi lọ dáadáa tí ìfẹ́ wúro dálá. Torí níjọ́ kìíní àná mo wí fún mo ké tó. Mo ní kó mọ̀ fi ọmọ tèmi rí àwọn kíní burúkú ilẹ̀kùn kan gbọ́ ńlọ́dẹ́lẹ̀ yìí o.
Bàbá, bí wọ́n ṣe ń wíwìkúwì látọjọ́ yìí ni ẹ̀yin náà ẹ bá wa wá nǹkan ṣe sí o.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ gbọ́, ẹ gbọ́. Ṣé wọ́n lọ lọ́mọ?
Èmi ni o, èmi mo ní o, ọmọ tèmi ni o.
Èmi mo ní. Bàbá, èmi mo lọ́mọ mi.
Wọn sì lẹ́ni ó lè gbà lọ́wọ́ mi nínú ilé yìí.
Ẹ̀dùn ọ̀nà sẹ́yìn mẹ́ta lè bí ọmọ. Níbi ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹ pé àrò àti ọ̀dọ̀fínú yín kẹ́ ẹ bá sọ̀rọ̀. Mo fún yín ní ọjọ́ mẹ́ta péré. Lẹ́yìn ọjọ́ mẹ́ta, yín wàá tún kún pàdé ìpè. Tí ẹ bá lè sọ fún mi pé ẹni tó bímọ igan rèé, ká ṣe ń tọ́ yìí á ṣe, ẹ̀yin yòókù náà kéré pé nǹkan kan ò ní kàn yín. Àmọ́ ẹni tó ṣe kọ́ńdú bẹ̀, ọmọ yìí àtìyẹ́ ẹ̀ lónìí, ẹ̀yin náà rí nǹkan kan, ẹ wà yín ò ní wá lásán, ẹ jọ fẹnu kò lórí ẹ̀, ẹ jẹ́ ìmọ̀ ìyá rẹ̀ gangan ni o. Títí tí wọ́n fi àmọ́ ẹ̀ tó jẹ́ ìyá rẹ̀ nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin Lákúnmi, ìmọ̀ ọmọ lọ́dọ̀ mi, yọmọ lọ dúró lọ́dọ̀ mi náà.
Àdìtú lọ̀rọ̀ yìí o. Ara kéńgé ara mi rírí mo lórí olóko látẹ̀ o. Baálé di mẹ́ta ìtàn adìyẹ tètè. Èèyàn mẹ́ta ó ṣe dúró ní méjì méjì èèwọ̀. Ọgbọ́n òdìgí okùn òdì bàrà ẹ̀wàrà kéńgé.
Mo mọ̀ fẹ́ jìyà gbé nìyí o. Tèmi ò mọ̀ gbọ́dọ̀ gbélé ọlá níyì. Kàkà kíkú ọmọ jẹ tètè ní.
Àṣé ohun tọ́kọ wa fẹ́ ṣe rèé tó fi fẹ́ sọ mí di amáwo márò. Èmi ǹbá ti fọ́gbà yànga síbẹ̀ náà, ohun tó bá gbà là ó fún.
Wọ́n sì wí fún mi o pé kí n má joyè orógún ológun dẹ̀bìtì àyà. N ò ní gbà.
Àdìtú lọ̀rọ̀ yìí o. Ara kéńgé ara mi rírí mo lórí olóko látẹ̀ o. Baálé di mẹ́ta ìtàn adìyẹ tètè. Èèyàn mẹ́ta ó ṣe dúró ní méjì méjì èèwọ̀. Ọgbọ́n òdìgí okùn òdì bàrà ẹ̀wàrà kéńgé.
Àjẹun oògùn ló ń wòye abẹnú gọ̀ǹgọ̀. Àṣà ní ọ̀jẹ́ oògùn tí ọba jẹ́ ìwé ẹ̀kú kan ni. Ìwọ ni ọ̀sà bólógùn bá ti wí. Bẹ́ẹ̀ bá pé gbatẹ́ dúró wájú ọmọ yìí, ìwọ ni ó mú lóbi ẹ̀ ò ní gbà.
Wọ́n sábò ṣe ní ìsà.
Àwòyálé.
Àwọn oúnjẹ.
Bó bá fi lè rí bẹ́ẹ̀ tí tèmi ò gbé nínú ilé Ọláníyì, ọ gbádùn mi tó.
Ẹ mọ gbájẹun. Àjẹun, ìwọ ni kọ́ ọ mọ̀ pé fálékè, kọ́ ọ mọ̀ pé sùn ọ̀dàrà lólè, kọ́ ọ sábólógún ti wí. Tọ́ ọ bá ilé sábẹ̀, ó yìn mí láwo. Ìran bàbá mi kò sétì rí.
Mo ti gbọ́.
N ò sétì rí.
Mo dúpẹ́ o. O ṣé o. O jèrè o. O jèrè o.
Mo lé e sójú, ojú ni bí ata, torí ta ni, torí ìwọ Ọlákúnmi Àlàbí, a ní ìyá mẹ́ta, èmi ìyá rẹ rèé o. Tí o bá ti ń fojú kan èmi Wúrọ̀lá ìyá rẹ, kí o má lè sùn, kí o má lè wo.
Má fẹ́ nínú ilé o, bó o bá ti kù sọ́wọ́ àlàáfíà rẹ̀, ó mọ̀ pé mọ́ yẹ̀ ń lóhùn.
Má yẹ̀ ń lóhùn.
Má yẹ̀ ń lóhùn.
Má yẹ̀ ń lóhùn. Má yẹ̀ ń lóhùn. Torí rẹ̀ mi fipá kunjú. Má yẹ̀ ń lóhùn. Torí rẹ̀ mi kàtíkè. Ọlákùnmi, bó o bá ti rí mi, èmi ìyá rẹ̀, má yẹ̀ ń lóhùn.
Ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́mọṣú, èmi mọ̀ ọ́n ní ké sí yín. Gbogbo ilẹ̀ mi yóò gùn o. Àní rátẹ̀ mọ́nú ẹbí wa. Ẹ rí, wọ́n ní ojú kan ò ṣeé wo nǹkan. Ìdí rẹ̀ tí mo fẹ́ kó sojú gbogbo yín. Ọ̀rọ̀ tá à ń fẹ́ yóò kọjá ta nìyá ọmọ yìí Lákúnmi. A ti wà lẹ́nu ẹ̀ ó tójọ́ mẹ́ta. Àmọ́ ńgbà tá a wójú ọ̀rọ̀ ọ̀hún tọ́sà ń lọ́ọ̀dì ìgbín tá a mọ bá ṣe yanjú ẹ̀, mo bá mọ́mọ́ ilé ọ̀dọ̀ mi. Ibẹ̀ lólobó ti á ta mí pé àṣé kí láyì ó tó ṣe bí ọkùnrin kó tó di pókú. Ó ti jọ́ mi ọmọ ta nìyá rẹ̀ gangan. Ọmọ yìí mọ̀ ìyá rẹ̀ o. Ọmọ tẹ́ rò pé ọmọ èké ni ọmọ ìyá rẹ̀ o. Lákúnmi Àlàbí, òkòrèsé mọ wòórà, ọmọ wòórà kan mọ̀ bá rẹ̀ rúkẹ́rú, ẹrúkẹ́rú abilala lẹ́nu, ò ní kánjú lọ. Nǹkan ò ní ṣe ọ́. Ibi bàbá rẹ̀ òde ìwọ ò jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kó dìde wúyà bí ọkùnrin. Bọ́ sí gbangba báyìí. Náwó sí ìyá rẹ̀ nù wọn. Bí ìyá bá wà lọ́wọ́ rẹ̀ náwó sí. Ń ọ̀fẹ́ ń ọ̀fẹ́ náwó sí ìyá rẹ̀.
Sọ olórí burúkú, aṣọ olórí burúkú akóṣìbérò. Àkúkú mọ tí wọ́n fi sọ ọmọ mi báyìí. Ẹ̀yin ẹsẹ̀ jẹ́ nǹkan oṣù Ọlákùnmi mi. Àfi káyín méjèèjì ọ̀yá kú tẹ̀lé.
Ìyá, ẹ̀rí pé gbàjà tìjà tilẹ̀ yìí, bó bá tilẹ̀ jẹ́ pé gbà tìyín ti lọ, ṣé wọ́n yẹ kí wá fi tìyín kó bá tèmi ni? Ẹ wo, ẹ jẹ́ sọ fún ìyá, nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ tèmi o, bí bẹ́ẹ̀ kọ́, ohun tí ẹ wá nídìí iṣu kan ìdí ìrànlẹ́ ti kàn.
Abẹ́ wa gbà mí, ẹ gbà mí lọ́wọ́ àgbà àjẹ́ àti kékeré mèrè tó jẹ́ wípé gbogbo ọmọ tó yẹ kán bí nílé ayé wọn, wọ́n ti fi gbogbo ẹ̀ dájọ́, kò sí nǹkan kan tó kù fáwọn méjèèjì mọ́. Ṣó wá yẹ kẹ́ wá kọjú sí èmi ológun náà kan, ológun náà kan, ẹ fẹ́ ká mi lẹ́yìn ọ̀kan sí ẹ̀rí ẹ̀jẹ̀ ń wí fún yín o. Bí nǹkan kan bá ṣe Ọlákúnmi mi, Ọlákúnmi tèmi nìkan, ẹ gbà títọ́ dé bá yín nù.
Títọ́ dé bá ìyá ń jẹ́ ọ́.
Ẹ rí pé lórí burúkú lẹ́yìn obìnrin jákujàku yìí. Ẹ máa wọra yín ṣẹ́yìn tó yẹ kẹ́ ẹ máa gbàdúrà sí Eléwùrà kọ́lọ́hún dámọ̀ náà sí. Látìgbà tẹ́ tí ń fọwọ́ òsùn ògiri gbígbẹ, Ọlọ́run tún wá ṣetán tún wá fún yín nìkan ṣo àkúmẹ́ ní òbí inú yín. Gbogbo yín wá ṣe gẹ́gẹ́gẹ́gẹ́. Tọmọdé ìbá lè kú lásán, tọmọdé ìbá kú, ẹ wò ó.
Wọ́n ní èso ẹ̀yìn ìyá, wọ́n ní
Ìwọ náà sún ẹ̀yìn, ìwọ náà sún ẹ̀yìn, sún ẹ̀yìn, bó ni ó jẹ.
Mo ní.
Ṣé ọlákùnrin? Ọlákùnrin. Kẹ̀ní kọ́kọ́ kankan.
Mo sùúrọ̀, mo ti dáràn, wọ́n ti kó bá mi. Tẹ̀mí bá mi.
Ayé yìí bàjẹ́.
Mo dáràn.
Àgbàdo
olórí burúkú kó bá mi o.
Ìyá jẹ, ìyá jẹ kó bá mi.
Ṣé ẹrú ìfara rẹ̀ ti ń balẹ̀ dáadáa? Yóò gbádùn. Kìí ṣe nǹkan kan náà ló ṣe é. Àwọn ìyá rẹ̀ lè yan bú o. Àwọn ni àmọ́ tẹ́ bá délé ẹ bá sọ fún wọn o. Ẹ wí pé mo ní tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o. Tí mo bá dé pẹ̀lú wọn.
Ẹ káàrí ẹ̀yin ẹ̀ṣọ́ yóò dáa fún yín, ẹ ṣoríire o, ẹ ń kọjá.
A ti dé ọ̀dọ̀ yín lókè, wọ́n ní pé níbi ilẹ̀ wa.
Ẹ bẹ́ẹ̀ ni mo wá wo ọmọ tára rẹ̀ dáa ni a sì dúpẹ́, ó ti ń yàtọ̀.
Àtẹ̀yìn àtàláwòsàn àtọmọ tẹ́ ń tọ́jú baálẹ̀ ni ẹ máa bá a bọ̀.
Ẹ wá o, ifá tèmi èlò òde.
Èwo ni ìtumọ̀ eyín babaláwo ifá ìlú òde? Bí ifá ayé bá fọre, tí baálẹ̀ bá fọ bí sẹ́ẹ̀lì lọ́dá baálẹ̀ lọ́hùn. Baálẹ̀ ní awánu ẹ̀jẹ̀ adébẹ̀.
Èwo ni ti baálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ mọ̀lẹ́bí wa náà?
Bí náà bá láwo kò ní gòkè odò, iná ti láwo nù. Wo ẹ̀yin ẹ mọ̀ nsọ. Àbá yín.
Ẹ já lọ pọ̀ mọ́.
Ẹ ń so àbá yín. Àwù ńgbà bá dọ́dọ̀ fara ó le.
Ẹ má bínú, ẹ jẹ́ ṣe asúré wò wọ́n bẹ́ẹ̀ àwọn òbí wá àwọn èèyàn pọ̀ ńgbà.
Àwọn èèyàn ti pọ̀ ńgbàgede bá ń sọ fún ọ pé kí wọ́n dàpọ̀. Bàbá.
Ẹ má bínú ọ̀gá. Àwọn èèyàn ti ń bọ̀ kọjá bẹ́ẹ̀. Ẹ àdìgún ọ̀kárí adéyọ̀ lọ́wọ́ wọ̀ èyí ò ní burú. Ẹ kú ọ̀rọ̀ lú o, lójú gbogbo wa sí ilẹ̀ yóò ní bàjẹ́, ànírógun ẹjọ́ ànírógun. Ọ̀tọ̀ọ̀tọ̀ àlágo kákéde pé tó baálẹ̀ ń pè yín lérò pọ̀ tó yìí, àtẹnudẹ́nu àtetídétí lèrò wá pọ̀ báyìí. A máa rí nǹkan. Baálé ẹ wo ohun ọ̀rọ̀ léyìn dálẹ̀, ẹ wèrò láì jẹ́ pa pé wọ́n gbogbo wọn fẹ́ mọ ibi tó fẹ́ já sí. Ìdí nìyí tá a fi lè yanjú ẹ̀ ń kọ́bì tó fi di ti gbàgede.
Ó ti dà, ẹ sábà yanjú ẹ̀kọ́ dáa.
Ẹ̀yin àwọn obìnrin nìdá.
À ń rí o.
Ẹ bọ́ sí gbangba báyìí.
Òun ẹ̀kúnlẹ̀ bẹ́ẹ̀ o.
Ọkọ yín sọ̀rọ̀ lẹ̀ kó tó kú o. Ó sọ fábúrò, ó sì sọ fún baálé ilé, ó sì gun ìlú gbọ́. Nílùú wa yìí àwa máa bọ̀wọ̀ fún àsọsílẹ̀ olóògbé. Ntọ́ bá wí lábẹ́ gé o. Bí kò ti mọ̀ pé ẹ̀hún tẹ dálẹ̀ yìí ẹ̀ dálẹ̀ bóun bá ti kú tán, ẹ fẹ́ bẹ́yìn òun jẹ́, kọ́ má bàa bàjẹ́, kọ́ má bàa bàlújẹ́ lè ṣe bẹ́ẹ̀. Ó ní aṣòro kan fún yín tó bá di pé ẹ gba ohun tóun sọ lẹ̀ o, òrò ọ̀hún la fẹ́ ṣe lójú àwọn ènìyàn. Ẹ rí i, àmú Màdé yìí sọ̀kan, á dè mọ́gì ń bẹ̀ ni, yóò sì kú. Bọ́ bá ti kú báyìí bẹ́ẹ̀ lọ́lẹ̀ ayọ̀ máa sọ́nù àwọn obìnrin yìí. Ọkọ wọn mọ ohun tí ń ṣe ẹyọ kan yóò fi rọ́pò, yóò di mẹ́ta padà ni. Àwọn tẹ́ rírí ọ̀sẹ̀lẹ̀. Nígbà tí kálukú bá ti á lóyún gẹ́lẹ́ tọmọ yìí bá kú, lọ́lẹ̀ ayọ̀ sọ́nà wọn. Bí tí wọ́n bá bí èyí tí ó bí ìbejì ọkùnrin làǹtìlanti méjì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí tó jẹ́ pé ẹyọ kan ọkùnrin ní òbí ń bẹ́ẹ̀ náà wọn. Àbọ̀gbọ́ ẹ má ṣàfihàn.
Kárọ̀ ni ẹ lọ kó ti bí wa.
Ìwọ ọ dàbí ẹni pé òṣìṣẹ́ bàbá rẹ̀ ni wọ́n náà. Ọ̀kadì òkú àdúró tì máa bọ̀. Ọjà mú màdé.
Wọ́n bí mi, ẹ má jẹ́ oúnjẹ yín lójú. Wọ́n bí mi. Kò jẹ́ bó ti jẹ́ o, ọkọ yín ṣeré àbí ò ṣeré?
Ó wí re.
Àbí ọ̀ya ẹ pín fún wọn.
Wọ́n wá bẹ̀rẹ̀ òǹkà mi látòrí ọ̀kan lórí mẹ́ta. Ẹ̀yin ìlú, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Ọyá ẹni o. Èjì o.
Ẹ má pọ̀ mọ́ mi, ẹ má pọ̀ mọ́ mi.
Ọyá ẹ̀tẹ̀jẹ̀ mọ́.
Abiyamọ, ẹ kú eríire ọmọ jí o. Ẹ̀yin abiyamọ tí ń bẹ ń jòkó. Ṣé abiyamọ tòótọ́ tó ṣe pé òun lọ́dẹ̀jẹ̀ lé ọmọ lérí lóòótọ́? Òun yòówù tí ìbá ṣẹlẹ̀ kí wọ́n wá pé ọ̀nà ìdí tẹ̀sán kó yìnbọn sọmọ rẹ̀ ṣé yọ yìnyín.
Láíláí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń pa wọn làwọn bí ọmọ yìí, àwọn kọ́ya rẹ̀. Dájú ni wọ́n, ogún ni wọ́n fẹ́ jẹ. Tó ara abo ní ti wèrè.
Kára ó le, ìyá ọmọ gangan rèé. Ẹ mẹ́jọ yà yìí lẹ́nu. Ikú Láníyọ̀ wá látọwọ́ ẹnìkan, látọwọ́ gbogbo aráàlú yìí ni. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ni ikú olóore wa ti wá, pàápàá jùlọ àwọn òbílẹ̀jẹ́ yìí. Abẹ́ ti hà ẹ pé hán, tẹ́ ẹ bá purọ́ ẹ̀jẹ̀ ló gbé lára yìí. Ọyẹ ẹ má jẹ́ wọn tẹ́ ẹ ṣe.
Ǹlẹ́ o arábìnrin.
Ṣé wọ́n nìkan ní gbọ́gbọ́gbọ́ bó rí bó ṣe rí àwọn nìkan lórí àwọn gbogbo àwọn ọkùnrin ìlú yìí mọ́ lọ́ọ̀rẹ́ yọ kúrò bẹ́ẹ̀ o.
Ṣé ẹ rí àgádágodo tó fi dè wọ́n ní kẹ́ni ó ṣí o.
Àní ẹ̀gbọ́n mi
lọ́ọ̀rẹ́ o lọ́ọ̀rẹ́ o mọ́ mọ́ tèmi o.
Kò hún ni kò hún ni ìmọ̀ ń lóyìí ká níbẹ̀ àti pé à ń pọ̀rọ̀ yìí lówe títí ńlá ronú o. Èmi ò wá wọ̀rọ̀ kan fi ṣàdá sọ́dọ̀ tèmi o. Àti kí n wá wúra mọ́ta.
Kò tó wí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ aróńkájọ yìí.
Wọ́n ní tájà òrò bá já ìmórílégbó ni odò èsàn kò bójú wẹ̀yìn igbó rere báyìí nílé alákẹ́dùn ìwọ ẹwà tó mi òkèèrè tí ń rere nílé rẹ o ò sì gbọ́dọ̀ padà wọnú ìlú ìwà ẹ̀ mọ́. Lẹ́yìn rẹ kí èmi mo súnmọ́lá kí n wá fọ́kọ kí n sì ṣe rere nínú ìlú wa ẹ̀.
Ó di pirigidi, mo ti fi kòkò ìdí ọmọlẹ̀. Ó di pirigidi, mo ti fi kòkò ìdí ọmọlẹ̀. Ìwọ ẹwà tó mi, ó di pirigidi, mo ti fi kòkò ìdí ọmọlẹ̀. Ìwọ tó fẹ́ mọ bá mi du ọkọ, ìwọ ẹwà tó mi tó fẹ́ mọ bá mi du ọkọ, ó di pirigidi, mo ti fi kòkò ìdí ọmọlẹ̀. Ìwọ ẹwà tó mi tó fẹ́ mọ bá mi du rí ayọ̀ mi, ó di pirigidi, mo ti fi kòkò ìdí ọmọlẹ̀. Ẹ bí kòkò yìí yóò sì wá mọ jẹrà títí láéláé ní kí ọpọlọ ìwọ ẹwà tó mi kó bẹ̀rẹ̀ sí ní jẹrà títí láéláé, kó wá mọ sí gángangan káàkiri, kí ọ̀rọ̀ rẹ kó mọ̀ bàtà ara yìí mu, kó sì mọ̀ bàtà nìkan kan mu sọgbọ́ pẹ́ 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 bẹ́ẹ̀ ni kò rí.
Wọ́n ní ẹkúlẹ̀, wọ́n ní ẹkúlẹ̀, wọ́n ní ẹkúlẹ̀, ẹ sá mọ́ sòó.
Ẹ rí i pé alẹ́ ní bọ́rọ̀ ló ń ké ta lóòótọ́. Ebi torí ohun tẹ ilé ìlú náà lọ́lọ́run wá fi ṣe sábàbí ilẹ̀ yìí ló ṣe kòńgẹ́ rẹ̀ yìí. Èrí fi yẹn pamọ́ díjú oore lóòótọ́. Ẹ̀kẹrin yín kọ́. Níbi òjòjò ni ó kù sí. Nígbà yìí náà bá wà láhàámọ́ ẹ bẹ̀rẹ̀ òjòjò ẹ sì kú bẹ́ẹ̀. Àwọn tó nílẹ̀ ó jẹ́ orí bẹ́ẹ̀. Àwọn tó tẹ̀lú ìdó jẹ́ orí bẹ́ẹ̀. Àbí tí ẹ bá ṣèlú ìlà fèrè yín sọlẹ̀ sí.
Baálẹ̀ kò pín síbẹ̀ ní táwọn ìyàwó yìí náà dálẹ̀ pọ̀. Ẹ máa wá gbọ́ o, bí àkèrègbè bá bọnú omi òlòló ọgbọ̀n fún ẹni nínú wọn bá wà dùsùn yóò sọ sínú ẹ̀ jáde. Gbogbo tẹ́ ẹ gbé kọ̀kọ̀ ṣe ẹ máa sọ.
Baálé ọkọ̀ ìlú àti gbogbo ẹ̀yin aráàlú, díẹ̀ lọ́wọ́ ọmọ tó di ọmọ burúkú, púpọ̀ lọ́wọ́ àwọn òbí tó bí. Etí bá lè wá dánú ọ̀rọ̀ iná ló pọ̀ jù.
Kí ló dé tí wọ́n ìfìlú lẹ̀?
Ọláníyì, èyí ti ṣe kí ló ń jó ọ lọ́wọ́ tó fi dólẹ̀ báyìí? Kí ló ṣe ọ́ tí ò sẹ́nìkan rí? Ó dáná, kí ló fi pinlẹ̀ ọ̀la rẹ̀?
Bàbá, tèmi fi pinlẹ̀ ọ̀rọ̀ mi yóò dákẹ́ ẹ pawó dákẹ́ ẹ táwọn ṣe. Èmi n ò fi nǹkan kan pilẹ̀ ọ̀rọ̀ mi. Adẹ́dà ló dá mi lórí owó. Orí amúwáyé ló sọ mí dọlọ́lá. Elédùmarè mi ló sọ mí déèyàn àtàtà láwùjọ. Kò sí ohun tí mo fi pinlẹ̀ ọlà mi, bàbá.
Ó fi kankan pinlẹ̀ ọ̀la rẹ̀. Sọnù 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 wò, torí bá díẹ̀ bá gbọ̀n yẹ pìpì, iye inú rẹ̀ máa ń sọ ni.
Bàbá, n ò pẹ́ ń parọ́, àmọ́ èmi náà kúrò ní mọ̀jẹ̀sín àgbékọ́rùn roko ọdẹ. Bí n bá fi nǹkan pinlẹ̀ ọlà, mo ṣàmọ̀ mi gbọ́dọ̀ mi nìkún wa. Bí n bá yóò wọ́n mọ̀ fúnra mi. Èmi ẹ lóòótọ́ kàn ní wípé ojú ti fìgbà kan pọ́n mi rí. Lóòótọ́ ni pé mo fèjì kẹta mo gboko àwo, àmọ́ kò sí nǹkan kan tí mo ṣe. Ifá tí wọ́n kàn yàn fún mi nígbà òun ni pé kí n lọ wá kòkó, kí n sì pòpọ̀ mọ́ nǹkan ọmọkùnrin mi, kí n rí mọ́lẹ̀, ló bá tán.
Ọmọ pákó sólẹ̀ náà ṣe fún ọ. Akósólẹ̀ yántí náà ṣe fún ọ.
Akóṣólẹ̀.
Ọmọ tó yẹ kó o bí ń lè rí oko kòkó tó ń ká tó fi ń sọ̀rọ̀ ajé rẹ̀.
Yé!
Ń lè rí oko tó ń ká
Wọ́n wí báwọn fún mi. Bàbá, kí wá lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ náà ni pé ọba.
Bàbá, ìtẹ́ ẹ gbélé mi lórí ìtì pọ̀ jù. Ẹ mọ̀ pé ikú tí ó pajá ni fámú báyìí. Nígbà tán pé kájá lọ́ọ́ mẹ́kùn láàyè kó wá fi bọrí. Nígbà ẹ bá pé kèmí lọ́ọ́ bá wèrè sùn níbi tí mo gbajúmọ̀ dé nílùú. Ṣé àwọn èèyàn ò ní sọ di bá mi mọ́ mi lọ́wọ́? Mo pé odindi èmi Ọláníyì àmọ́ lọ bá wèrè sùn. Bàbá, ìyẹn ò ṣeé ṣe o.
Ìdínú tá a fi ní òfin lúlẹ̀ kó o lọ bá wèrè sùn kó rí ọmọ ó lè pọ̀ ọmọ wáyé. Ìwọ nìkan kọ́ lọ́ọ́ lọ o, àtiwọ́ àtàwọn aya rẹ̀. Bó ṣe ń ṣe wèrè náà lọ.
Yóò mọ̀ sàwọn aya rẹ̀ náà. Wò mí wò, bẹ́ẹ̀ bá wá bímọ látòrí ọmọ wèrè tó bí fún ọ, ẹ gbọ́dọ̀ pariwo. Báwọn tó kù náà bá sì ti bímọ, ẹ gbọ́dọ̀ pariwo. Ló bá tán.
Odídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà. Wọ́n ní bá a bá jẹun gbé ká mọ́ jẹun gbé, ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Ẹni bá dalẹ̀ á bálẹ̀ lọ.
Ẹ káwọ́ yín. Ọ̀yá ìyálé, kọ́kọ́ mú obì kó o gé jẹ. Ẹ̀yin tó kù náà ẹ mú tiyín ní kọ̀ọ̀kan kẹ́ ẹ ṣe bí ìyálé yín ṣe ṣe. Ẹ káre. Ẹ ṣeun. Ilẹ̀ lẹ́mú yìí o. Kẹ́ ẹ sì rántí ọ̀rọ̀ àwọn àgbà. Wọ́n pé ọjọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀ o. Ọmọdé ìmọ̀jọ́ tí ó dà. Ẹ mọ́ dalẹ̀ o.
Kí ni kókó ń tá a múlẹ̀ ilé lórí gan-an? Kò yé mi.
Ó káre. Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí? Ó gbà kájọ fohùn ṣọ̀kan. Ṣé ẹ mọ̀ pé oyún èké la dì mọ́ yín nínú? Kò gbọ́dọ̀ tẹnu ẹnikẹ́ni jáde nínú yín o. Ẹni tó bá tẹnu rẹ̀ jáde wípé oyún rọ́ lẹ́ní, bónítọ̀hún ò bá kú yóò ya dìgbòlugi ni o.
Baálé mi, kí wàá ní oyún èké tá a ní ọ̀nà dálé lórí gan-an?
Ó káre. Nítorí ọ̀rọ̀ alárùn ọpọlọ tá a torí rẹ̀ wálẹ̀ yìí, àti ṣe bí wọ́n ti pé a ṣe, ó sì ti ń rí bó ti yẹ ó rí lọ. Alárùn ọpọlọ yìí ti lóyún o. Àmọ́ dì í tá a fi pé kí ẹ̀yin náà lóyún èké ni pé ṣé nígbà ó bá bímọ tó ṣàdédé rọ́mọ lọ́wọ́ yín, wọn ò níbi yín pé ń bolẹ́ ti rí. Àmọ́ oyún tẹ́ ẹ ní yìí, bí alárùn ọpọlọ bá ti ń bímọ, ẹ̀yin lẹ lọ́mọ o. Àmọ́ bá a bá dàbí ọgbọ́n, ṣé bá a bá dédé gbọ́mọ wá, wọn ò nípa lọ jí ọmọ ni. Wọ́n pé ara ni.
Lè tó túmọ̀ sí pé bóyún inú wèrè bá ti ń ga, bẹ́ẹ̀ náà lóyún tí a náà máa ga.
Ó káre.
Baálé mi, bẹ́lẹ́dùn àbá fẹ́ bá wa ṣe kí wèrè ọ̀fọ̀ oyún bí ọmọ mẹ́ta, á pín mọ́ra wa lọ́wọ́ ní kọ̀ọ̀kan ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bí wèrè ọ̀hún bá wá kọ̀ tí ò bí mẹ́ta tó jẹ́ pé ẹyọ kan ni ó bí, èmi mo ní ẹyọ kan ọ̀hún.
Kí á ní.
Kò tiẹ̀ sí bí wọ́n ṣe pera rẹ̀, wọ́n ló ní.
Ẹ dákun, ẹ mọ̀ gbà bí ẹni gbàgbé ọtí o. Ṣé ẹ mọ̀ pé ẹ ti múlẹ̀? Ẹ gbọ́dọ̀ dára yín o. Ó dá lórí iye tí wèrè bá bí.
Làá fi mọ iye ọmọ tá a bí lọ́ọ̀dẹ̀ wa. Bí wèrè bá bí mẹ́ta, mo kí yín ẹ kú oríire. Àmọ́ bó bá ṣe pé ìbejì ní wèrè bí, ẹnu ká sọ pé ọmọ kan ó ṣaláìsí ni. Bí wèrè bá wá kọ̀ tí òbí jẹyọ kan náà lọ, oyún méjì ló bàjẹ́ òun. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ni ọmọ kan ṣoṣo tó.
Èmi mo tiẹ̀ lọ́mọ. Ẹ mọ̀ pé mi làgbà, èmi mo lẹ́yọ̀.
Èmi ìyàwó ike mi mo wà láàárín.
Bọ́ bá ti jẹ́
Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà níkàlẹ̀ yìí, tá ń lọ́mọ? Tá ń lọ́mọ? Wọ́n pè ń wèrè mọ́ o, kì í ṣe wèrè o. Ẹ rí gbogbo ẹ̀tọ́ ọmọ yìí baálé ilé tí bàbá rẹ̀ ní ẹ kó fún, ẹ kó fún, ẹ sì kó fún ìyá rẹ̀. Elédùà ọlẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ kó àwọn wọ̀nyí, ẹ kó wọn rí náà túbú. Kíyà ó jẹ wọn dáadáa, kí wọ́n títí tí wọ́n ó fi bẹ̀rẹ̀ àìsàn tẹ́ ẹ̀kẹrin wọn ṣe tí wọ́n ó fi kú bẹ́ẹ̀. Ẹ kó wọn lọ náà túbú tí wọ́n bá wọn. Ẹ wá lọ. Ẹ kó wọn lọ, ẹ kó wọn lọ. Ẹ wá ṣètò baálé ilé, ẹ rí i pé ó ti kọjá máa fọwọ́ bò. Gbogbo ogún tí wọ́n ní ẹ kó fọmọ yìí, ẹ tọ́jú ìyá ẹ̀ lóhùn dé o. Bẹ́ẹ̀ lọ, Ọlọ́run lẹ̀ mọ́ yín lọ́wọ́. Lákùrùbùtù ọmọ ní ọmọ ní dẹ́ aládìí ò sí nlé, ọmọ wọn ní jogún ẹ̀bù àní bí wọ́n bá kú ní lẹ́yìn wá sílé, ọmọ ẹni agbó àṣẹlédè lẹ́yìn ẹni. Ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn. Lẹ́yìn àníyá mẹ́ta, àníyá mẹ́ta, àníyá mẹ́ta, àdìtúlọ̀ rẹ̀ o, ọlọ́gbọ́n ló lè yé àwọn ọmọ wa sí mọ̀. Ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn. Ẹni bá fẹ́ kọ́gbọ́n kọ́gbọ́, ẹni tí ó bá fẹ́ kọ́gbẹ́ gan, àníyá mẹ́ta, àdìtú ńlá lọ́rọ̀ yìí jẹ́, àníyá mẹ́ta, àníyá mẹ́ta o. Ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn, ọmọ máa ń sìn o. Lákùrùkùtù ọmọ ní ọmọ ní dẹ bàbá búni lẹ́yìn tá a bá gbọ́ ọmọ ẹni agbọ́ àwa ṣe léde ni. Báńládì ò bá sí nílé,